Ń gbọ́ wa, ọ̀dọ̀ bàbá náà ni a wà. Ẹ bá ń gbọ́ bàbá Owó Ẹ̀yẹ nílùú Alhaji Mutairu Àkànní Owó Ẹ̀yẹ,
Alhaji Mutairu Akànní Owóẹ̀yẹ. Aláṣẹ Girosolin Hotel and Suites.
Tí wọ́n wà ní ìlú Àtàn ní ìpínlẹ̀ Ògùn.
Àtàn.
Ọ̀dọ̀ bàbá náà ni a wà, ibi tí wọ́n ti máa ń ṣe Ramadan lecture lọ́dọọdún. Kí wọ́n ṣe pé wọ́n ṣe Ramadan lecture nìkan o, wọ́n á tún máa fún àwọn ní ohun ìtọrẹ àánú, wọ́n á fún àwọn lóúnjẹ, wọ́n á fẹ́ lómi Mẹ́ka pàpà, wọ́n á fún àwọn nílẹ̀, wọ́n á dùn àwọn èèyàn nínú, pàápàá àwọn opó àti àwọn ọmọ aláìníyà. Bàbá, èyí tí ẹ wá ń ṣe yìí, kí ló fa sábà bí ẹ̀ gan?
Nǹkan tó máa sábà bí ni pé ó yẹ kí wọ́n máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Lọ fi ayé kí wọ́n máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Torí ìdárí di ìsìn, Ọlọ́run ló kọ́kọ́ máa ń sìn. Lórí mi báyìí sìn, mo náà dúpẹ́ nìkan ń bá ti kú. Ọlọ́run ló lè rẹ̀ mí mi padà tí mo fi wà. Ẹsẹ̀ mi kan mi báyìí gan kò dáa. So àwọn ọmọ adúpẹ́ lọ́dọ̀ ọpẹ́ tí mo kàn ń dábọ́ lọ́run pé tó bá ti di àsìkò ọdún báyìí tó máa ṣe. Àtọ̀ sí yẹn, tó bá tún wà lọ́wọ́ mi, ń bá rí ẹni tó níṣòro, màá ràn lọ́wọ́. Ẹni tó kọ ẹ̀ kú, màá fún lówó, wọn lọ fi ṣòwò. Ẹni tó kọ bá dín ṣèyàn, wọ́n dàbẹ̀ kú di ẹ̀dá ọ̀tún, màá fún wọn. Ọlọ́run dẹ̀ ń san ẹ̀san ẹ̀fún mi rẹ̀ ní.
Bàbá, wọ́n ní ọdọọdún báyìí ni ètò yìí ló máa ń yàtọ̀. Tọdún yìí náà ó tún yàtọ̀. Ọmọ òun lẹ gbé wá.
Ẹ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lọ́wọ́ Alájà Àṣàní àti àwọn Fàájì Ẹ̀fọ́.
Fàájì Ẹ̀fọ́.
Pẹ̀lú all the time mo máa ń ràn wọ́n lọ́wọ́. Mo dúpẹ́ lọ́dọ̀ ọkùnrin àti obìnrin wọn. Ìdálé Alájà Àṣàní. All the time torí ìpínlẹ̀ tí wàá tó ti ní 25 years láti jọ wà. Ìjọba ẹ̀ tí wọ́n ń kọ́ ẹ̀mí ń kọ́ láàárín wa. Náà àbúrò ọmọ ẹ̀gbọ́n ń dúdú ọmọ mi. Gbogbo wọn ọmọ mi ni wọ́n. Àìjọ ń ṣe ni. Bí wọ́n bá kú díẹ̀ kí àtó fún mi, màá sọ fún Adébá mi wá. So mo dúpẹ́ lọ́dọ̀ Àṣàní fún wa, Ọlọ́run á fún lẹ́nu fún bàbá náà fún wa. Àwọn ọmọ ẹ̀ náà á yàn ọ̀yàn rí. Wọn ní tọ́rọ́gbọ́n, wọn ní tọ́rọ́gbọ́n, wọn máa rí owó ńlá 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 ńlá. Orí ẹni tó bá kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ilé ayé, bá fẹ́ bẹ̀rẹ̀ ilé ayé, akọ́rí ìṣòro tó hápùn sí, mo ti kọ́lé ọdún wo rí. Mi ò sì torí ọní ẹ̀yìn ọ̀gá mi tó wọlé ọ̀rí kí n bá jà pé à ẹni tó fún mi ní ilẹ̀ méjì tí mo kọ́ kan san owó kan. Ní ìdí ọ̀gá ẹ̀ lọ́tún máa ṣàdúrà fún ọ̀gá mi ẹ̀ ti kú sí, òun ni àlùmọ́rò. Ọ̀gá mi ló ti kú. Ọlọ́run á yọ̀ fọ́run kẹ́. Ọlọ́run á gbé sáfẹ́fẹ́ rẹ̀. Òun dúpẹ́ lọ́dọ̀ àwọn èèyàn. Tó bá ti gbọ́ announcement pé mo fẹ́ ṣe nǹkan báyìí, gbogbo mo bí tẹlifíṣàn mọ̀. Mo bá fẹ́ ṣe nǹkan kan mi tẹlifíṣàn wọn yẹn máa kún bẹ́ẹ̀ ni. Àwọn tó dúpẹ́ Ọlọ́run á nífẹ̀ẹ́ wọn náà. Lọ́tùn lósì. Àwọn àfáà tó ajá fọ́ gan, òkú ṣàdúrà fún wọn, Ọlọ́run jẹ́ kan pọ̀ jù báyìí lọ. Torí ọdọọdún máa ń pè mú ìdí. Àmọ́ wò pé láàárín ara wa, àwọn àfáà bí kan ṣe mí, àwọn ni máa pè. Orí fọ́ mi, àwọn ni máa pè. So máa sọ fún wọn pé máa kọ́kọ́ máa lẹ̀ iná kọ́ àwọn èèyàn lè mọ̀ yín. Mo yẹ bẹ̀rẹ̀ sí lò wọ́n báyìí. Ní abẹ́ ṣe nǹkan, àwọn máa ń lò. Pé ní pọ́blẹ́mù kan ní yàrá mi gan, àwọn àfáà máa pè. Nínú ló ń ṣe wọn sọ pé ó ní òògùn. Mo ní kó jọ́ kan, mo ní kó tún gbogbo inú kọ́ńpọ̀tù mi. Ọlọ́run lè máa ń pè. Ẹni tó bá kó kò sọ́lọ́run ń tọ̀ ń tan rẹ̀ jẹ. Olùwẹ̀ oògùn owó wà lọ́wọ́ mi ní ìgbà ìjà kan. Ọlọ́run ló ń ṣe náà. Bí iná kan tán fi torí kan. Tí bá ní 10 million lọ́sìn, bá máa ná 8 million, màá tún ní mi lọ́la. Mi lágbára yìí. Àmọ́ Ọlọ́run fún àlùbáríkà sí iṣẹ́ tí wọ́n ń ṣe. Ọlọ́run fún àlùbáríkà sí. Mi tẹ̀ fi ìyàwó mi ṣeré. Mi fi ṣeré. Àjọṣe náà ni òun náà ní tó ní tó mi tó ta omi. Omi ẹ̀gbọ́n, inú omi ẹ̀gbọ́n ni ẹ̀ tó ń tà.
Morris.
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 Morris table water.
Tó ta. Tó ó dẹ̀ ní ilé iṣẹ́ tó dáa. Tó kọ́lọ́run bá ń fún ìyàwó mi lẹ́bi tó wà tàlàfíà. Gbogbo àwọn tó nífẹ̀ẹ́ mi náà kọ́lọ́run fún wọn lẹ́bi tó wà tàlàfíà. Tó ọ̀rẹ́ mi wá sọ̀rọ̀ nípa bẹ́ẹ̀.
Bàbá, àwọn ọ̀dọ́ wa lè ní gbogbo náà ń sáré owó, gbogbo èèyàn ló fẹ́ dà bàbá Owó Ẹ̀yẹ. Ìmọ̀ lẹ fẹ́ gbà wọ́n. Mo ní àwọn ọ̀dọ́ wa lè ní gbogbo náà ń sáré owó, wọ́n fẹ́ lówó, wọ́n fẹ́ lówó. Bàbá, ìmọ̀ lẹ fẹ́ gbà àwọn ọ̀dọ́.
Owó ẹ̀yẹ.
Kí lámọ̀ràn tẹ́ fẹ́ gbà wọ́n?
Kò jìyà ní. Tó bá jìyà kò ní lérí ẹ̀. Irú àwọn àìsí mo ti mo ṣàánú. Mo sọ ọlọ́pàá.
Ẹ ṣe sójà rí?
Yes, mo serve 5 years. Mo tún retire, mo la ṣe nígbà ẹ̀kọ́ mi ẹ̀jẹ̀ ló wà nínú ọ́fíìsì. Ọ̀rẹ́ mi kan tó dún àkọ́nà ẹ̀. So mo ṣàánú. Mo sọ ọlọ́pàá fọ́dún kan. Mo tó resign. Mo ṣàánú 35 years.
Tó retire ìlú alákọ̀ọ́jẹ́ estate management. Bí ọba tí ìdíbi tó ń lọ kò lè dúró o. Mo tó wà lọ́dọ̀ ọ̀gá mi àlùmọ́rọ̀, wà lọ́dọ̀ 22 years.
22 years.
Ìyẹn ni pé ẹ kọ́ iṣẹ́ ilẹ̀ yìí ni.
Mo kọ́ ni, mo kọ́ ni. Ó yàtọ̀ èmi ò yìnbọn o, àwọn oníbọn ẹ̀mí bá wọn ṣe o. Tó bá document lọ́wọ́ èèyàn wọ́n ló ní kínní, ó yẹ lọ sí court, ó gbà á, wọ́n yẹ fún ẹ. Ẹni wa náà náyà ó náwó lọ́wọ́, ó fẹ́ fowó yẹn jẹ mí nígbà yẹn ní tèmi.
Ẹ kọ̀ wọ̀ sí ẹ̀rẹ̀kọ̀ rẹ ní ilẹ̀ jẹ́.
Èmi ò Èmi ò jẹ́ yìnbọn. Mo lè pọlọ́pàá o, a lè jọ débi tó respect. Àwọn ọmọ mi tó bá ń lọ lọ́wọ́ lọ gbogbo ẹ lè bá atari òbí ìsọ fóònù, ẹ lè bá fóònù lọ́wọ́ wọn, ẹ lè bá nǹkan lọ́wọ́ wọn tí document bá wà. Àmọ́ kó kàn láà lò mí ṣiṣẹ́ pé bá mi ṣiṣẹ́ bàbá mi ní mi ní tọ̀lé, mi ní tọ̀lé lọ. Àwọn tó wá ní document tó bá tí ọba bẹ́ẹ̀ lágbára lórí ọ̀fẹ́ mi àyẹ̀ pé nígbà màá gba tèmi, máa á fún mi tèmi náà, màá rà lọ́wọ́ ẹ̀. Àwọn kọ́ fowó mi rà lọ́wọ́ ẹ̀ náà. Tí máa rà gbà mí, wọ́n máa kàn mí pé kí ẹni lè ṣiṣẹ́ yìí. Ìtọ̀dọ̀ mi tí mo rà lọ́wọ́ ẹ̀ máa kọ́ bọ́ sí màmá ṣiṣẹ́ mi. So máa lè fi ṣe ẹ̀ náà mọ̀ pé ó ti di ọ̀pọ̀ ọkùnrin. Nínú ìlú wọn ṣe ìkọ́ṣẹ́ lọ́dọ̀ ọ̀gá mi. 22 years mo lò lọ́dọ̀ ẹ̀. Kò já mọ́.
Bẹ́ẹ̀ni, àlùmọ́rù.
22 years mo lò lọ́dọ̀ ẹ̀. Ọ̀dọ̀ èmi pẹ̀lú ọ̀bínú owó gbà tó bínú sí mi lọ wọlé. Gbàtọ́ tọ́ka ẹsẹ̀ ẹni tó bí lé yẹ́nù tẹ́ wó. Tọ́ka tó yẹ bàbá á ìkàlẹ̀ ti fọmọdé. Mi lè torí ẹ̀ bínú, mi lè torí ẹ̀ lérí. Màá kúrò, màá dọ̀bálẹ̀ báyìí ni. Nígbà tó lọ́wọ́ ẹ̀ ti dé búùkù fún ara mọ́tò ní méjì ẹyọ kan mẹ́rin ọ̀gá ìgbà. Ìyá ọmọ mọ́tò kan lọ sọ́dọ̀ ọ̀gá mi, ṣe lọ̀gá mi tó wọ́n bá rẹ̀ kọ́.
Kí ni kí àwọn olólùfẹ́ yìí máa retí ní ọdún tó ń bọ̀? Ramadan ọdún tó ń bọ̀. Kí ni káwọn olólùfẹ́?
Jẹ́ Ọlọ́run tó wá wá di ọdún tó ń bọ̀, pàtàkì ẹ̀mí gígùn la kọ́ máa tọrọ.
Ramadan lecture.
Ọlọ́run bá lẹ́nu gígùn. Òun pàtàkì àkọ́kọ́ tọrọ. Ẹ̀mí gígùn bá ti wà, á tún mọ́ra jù báyìí lọ. Torí ẹ̀mí gígùn ní pàtàkì ibẹ̀.
Ẹ sà láti káfílẹ̀ káàdì ìfọ̀rọ̀wérọ̀ ńlẹ̀ sà. Aláàánú ni yín, olóore ni yín, ẹni tó ń ṣàánú àwọn èèyàn ni yín. Ìmọ̀ràn lẹ fẹ́ gba àwọn olówó ayé táwọn náà lówó bíi tí ìṣùgbọ́n tí wọ́n kì í ṣe nǹkan tẹ̀ ń ṣe.
Ẹ wọn lè ṣe hàn jìyà rí. Ẹni tó bàbá ẹ̀ kú tó gbówó lẹ̀, tó jìyà rí, tó gbówó lẹ̀, tó kàn ń gbówó yẹn, tó kàn ń lò, kò lè láàánú, kò gbọ́dọ̀ èèyàn rí. Ibi tí ń wò yìí, nígbà tí mo kọ́kọ́ wà láyé mi, mo ti gbé póòlù pé mo ta ọ̀dọ̀ ọ̀gá tí mo kọ́ṣẹ́ lọ́wọ́ ẹ̀, póòlù tó ṣe sílẹ̀ báyìí, ilé ọmọ mo ti gbé báyìí, mo la dànù Ajégúnlẹ̀, mo gbé báyìí, mo la dànù. Àwọn méjì ní ẹnì kejì ló wà mí kan. Mo gbé póòlù mi la sọ pé o kí pọ̀ ọ̀gá mi tó kún, mo ti fọ́ láàárọ̀ àdìgbò lọ sí Ajégúnlẹ̀ gbé ọ̀tà aládàánù. Àmọ́ gbà tí dáàdì mi ò lówó, mọ́ mi ò lówó, mi ò lè bára mi jẹ́, mi ò lè kẹ́gbẹ́kẹ́gbẹ́, mi ò ní ọ̀rẹ́ kan. Ọ̀rẹ́ tí wọ́n wé tiẹ̀, mo rí lọ́rẹ́ yìí lóṣù yìí sìn bí oṣù 3 mi rí, tó bá dé màmá wò dáadáa, màmá wò ó.
Ẹ tó súnmọ́.
Ah, màmá máa wò ó. Nǹkan tó ṣòro ní ìpín nǹkan tágbára wọn ò ká, àwọn fẹ́ ṣe. Tọ́ba ẹ̀ ṣe tán adọ́nà kò kì í ṣe. Bá fẹ́ ra àwọn tó bá sówó ẹ̀ lọ, màmá fi ṣàpè ọlọ́wọ́ àgbèrè, ọlọ́wọ́ àgbèrè. Ó dàbí ìgbà tí mo fẹ́ kọ́ ọ́fíìsì mi bẹ́ẹ̀ mo mọ̀ jí láàárọ̀ ẹjọ́ kan, mo ní máa bẹ̀rẹ̀ kọ́ irọ́ lọ́pẹ́. Oṣù 3 mo fi jẹ́ kí mo gbogbo ẹ̀ parí gbogbo ẹ̀. Tó tí wọ́n bá ní nǹkan sọ́kàn bẹ́ẹ̀ tí mo bí ìyá wọn ṣe jẹ́, bàbá wọn ṣe jẹ́, tí wọ́n má bẹ̀ bí ẹ̀ jẹ́. Àmọ́ ẹni tó bá ṣerú ẹ̀, àwọn èèyàn oríṣiríṣi ọmọ máa pé ó wọ́n lè ní ó bá mi ẹ̀ tó ṣòro súnmọ́ lọ́lọ́ ń pa. Torí nígbà tó bá sọ̀rọ̀ ọ̀nà ẹ̀ fún yàn, tó bá rí kúndé, kò sí nǹkan tó lè sọ fún, kò sí nǹkan tó lè sọ fún. Táì ó ní nǹkan báyìí tó bá lè sọ bẹ́ẹ̀ lòun náà sọ, àpá sọ fún màá sọ. Olómi ò ní bóyá mo ń fẹ́ torí ẹ kó bí kejì fún fẹ́ ọmọ.
Bàbá, bàbá.
Ẹ tún sọ yẹn lórí afẹ́fẹ́.
Bàbá.
Wọ́n fẹ́ gbé wa débẹ̀ ni.
Bàbá, ká máa fẹ́ lè ṣe lọ sà. Ramadan lecture ọdún yìí, a rí pé wọ́n pín scholarship ń bẹ̀. A rí olórí rédíò. Ramadan lecture ọdún yìí sẹ́, a rí pé wọ́n pín scholarship ń bẹ̀, ẹ̀kọ́ ọ̀fẹ́. Ah,
Wọ́n ní Ramadan lecture ọdún yìí, àwọn rí i pé wọ́n pín scholarship, wọ́n rí i pé ariwo pọ̀ lórí rédíò pé kí ló
Kí ló bélé? Ta ló ṣòkò bélé?
Àwọn Fàájì FM la máa dúpẹ́ lọ́wọ́ wọn. Wọn ràn gbàgbé mi, àtọkùnrin wọn, àtobìnrin wọn, àti gbogbo àwọn èèyàn tó ràn wá lọ́wọ́ lọ́kùnrin tó ràn wọ́n náà lọ́wọ́. Ọlọ́run ọba ó bá mi gbòòrò sí wọn.
Àmín.
Ànímọ́ owó, ànímọ́ aṣọ, ànímọ́ àlàáfíà, Ọlọ́run ṣe fún wọn náà. Wọ́n má tẹ̀.
So kò ní jù báyìí lọ, wẹ̀n tí ẹ ń wá káàkiri, ẹ ṣeun. Ó ní ẹ ṣe àní kò ní àní à ń dúpẹ́ lọ́wọ́ tó ń wò wá ni a máa rí bá ọ, ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.